Wow, gbogbo garawa Maltesers candy nìyẹn. Ṣùgbọ́n dúró ná. Wo yẹn, Mike ní gbogbo garawa kan, Enid sì ní garawa ńlá kan. Oh, Ọlọ́run mi, kò ṣe é gbàgbọ́. Jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú Wednesday. Kí nìdí tí mo fi ní èyí tó kéré jù? Mo mọ̀. Mo ní páìpù àkànṣe kan. Mo lè fa gbogbo àwọn adùn náà. Mo láì jẹ́ kí ọwọ́ mi dọ̀tí. Rọrùn àti adùn. Ó dára. Mike, àkókò rẹ̀. Ó dára, àkókò mi ni. Mo ní ikọ̀ pápá. Wo yẹn, kan tí ó dára pẹ̀lú àwọn ìfàwòrán. Èmi ò lè yára jẹ gbogbo Maltesers náà. Yóò jẹ́ ohun tí o nífẹ̀ẹ́ sí púpọ̀. Jẹ́ kí n fi hàn ọ́. Mo ti ṣàjọpọ̀ ìfàwòrán ńlá kan. Nísinsìnyí fi Maltesers candy sí ibi. Kí o sì wo bí ó ṣe ń lọ. Ó jẹ́ ìgbádùn púpọ̀. Wow! Jẹ́ kí a gbìyànjú rẹ̀. Yum! Jẹ́ kí a tún ṣe. Oh, ìyẹn jẹ́ ìyàlẹ́nu. Ìyàlẹ́nu.
What was that?
Yum, yum, yum. Báwo ni ó ṣe dára tó? Oh, mo rò pé ìyẹn ni. Ó ní ìbànújẹ́ ẹ̀ dájúdájú ṣùn. Àkókò Enid ni. Wá! Bẹ́ẹ̀ni, èmi yóò gbìyànjú rẹ̀. Wọ́n tóbi púpọ̀. Báwo ni ó ṣe dùn tó? Kíni? Ṣé o fẹ́ kí n pín pẹ̀lú rẹ? Pẹ̀lú rẹ?
What?
Ha! Kò lè ṣẹlẹ̀. Tí èmi ni. Èmi kò sí nínú ìṣesí láti pín rárá.
All right.
Ó dára. Èmi yóò mú gbogbo Maltesers fún rárá mi. A nílò láti gé ihò tí ó tọ́ sí orí tábìlì. Lẹ́yìn náà, èmi yóò ṣàṣeyọrí. Lílo apanirun iná wá, sísun rẹ̀ jáde àti dé ibẹ̀. Kíni? Níbo ni candy mi wà? Wednesday! Ṣé o ti jẹ gbogbo rẹ̀? Báwo ni ó ṣe lè ṣe bẹ́ẹ̀? Ó ní láti pín, ó lè parí èyí. Wow, kí ni package kékeré ti cereal? Oh, Wednesday ní èyí tí ó wọ́pọ̀ àti Enid ní èyí tí ó tóbi púpọ̀. Wow, yẹn! Àpò cereal ńlá kan kò ṣeé gbàgbọ́. Mike, a yóò bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀. Mo wá pẹ̀lú ìmọ̀ràn ńlá kan. Mo lè jẹ cereal lórí tábìlì kékeré láti inú àwo kékeré. Jẹ́ kí a dà á sínú ọpọ́n wa. Ó jẹ́ ìyàlẹ́nu púpọ̀, àbí? Àkọ́kọ́, à ń wọlé pẹ̀lú cereal. Lẹ́yìn náà, dà wàrà díẹ̀ sí orí rẹ̀. Èyí ò dùn púpọ̀. Ó yẹ kí a gbìyànjú rẹ̀ ní kété bí ó ti ṣe. Wọlé pẹ̀lú síbí kan. Yum! Ṣùgbọ́n oúnjẹ kékeré parí ní kíákíá. Ó dẹ́kun rẹ̀rín. Èmi yóò nu ara mi mọ́ àti pé àkókò Wednesday ni. Dájúdájú, mo ti pèsè àwo àti síbí sílẹ̀ fún ara mi. Dídá cereal sínú ọpọ́n, fífi wàrà díẹ̀ kún. Pípẹ́. Ọwọ́. Èmi kò fẹ́ kí ọwọ́ mi dọ̀tí. Oh, báwo ni ó ṣe dùn tó? Wọ́n dára, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní àwọ̀. Ó Ọlọ́run mi! Mo fẹ́ díẹ̀ sí i! Ó ṣùnàwọ́, ó dàbọ̀. Enid, àkókò rẹ̀ ni.
Let's go!
Ó dára, báwo ni mo ṣe lè jẹ́ àpọ́n ńlá yìí? Òótọ́, mo wá pẹ̀lú ìmọ̀ràn ńlá kan, èmi yóò wá ibẹ̀ ní kété ó dúró dè mí.
Was that?
Ó dára, yàrá ìwé yóò bá mi mú dájúdájú. Èmi kò ní ọ̀pọ̀ ńlá, ṣùgbọ́n mo ní àgbàdá ìwé ńlá kan. Dídá wàrà náà síbẹ̀.
Mo nílò láti kún gbogbo ìwé náà dájúdájú. Ti dé kankan tí ó kẹ́yìn. Àti nísinsìnyí a kàn fi cereal wá sí ibẹ̀. Báwo ni wọ́n ṣe lẹ́wà tí wọ́n sì ní àwọ̀ tó? Ìyàlẹ́nu! Wọ́n pọ̀ púpọ̀. Àti nísinsìnyí gbogbo ohun tí ó kù ní fún mi láti wé níbẹ̀. Jẹ́ kí a wọlé. Ó bẹ́ẹ̀ ni, a lè gba ìwé kí a sì sọ ara wa di tuntun. Ó pẹ́pẹ́yẹ mi. Jẹ́ kí a máa rí kí a sì bẹ́ẹ̀ sí. Ó nífẹ̀ẹ́ sí. Èyí dára púpọ̀. Pèpè ṣé o fẹ́ díẹ̀ gbìyànjú rẹ̀? Oh, kí ni donut kékeré kan? Ó kéré ju marigold ti Wednesday lọ. Enid ní èyí tí ó wọ́pọ̀. Àti Mike ní donut ńlá kan. Oh, Ọlọ́run mi! Wednesday ní ìpín tí ó kéré jùlọ lẹ́ẹ̀kan sí. Dẹ́kun rẹ́rìn. Èmi yóò bẹ̀rẹ̀ àkọ́kọ́. Donut mi dùn ju gbogbo tí yín lọ lápapọ̀. A kàn fọ́ ọ. Ó ṣiṣẹ́, ó ti di pẹlẹbẹ, àti pé ó ti tóbi sí nísinsìnyí. Ó dùn, mo fẹ́ràn rẹ̀ gan. Ó dára, mo rò pé èyí ni. Nísinsìnyí àkókò Enid ni. Hooray! Donut mi ń dúró dè mí. Ó rẹwà púpọ̀. Wo ètè mi, wọ́n lẹ́wà púpọ̀. Mike, kí ni ò ń ṣe? Èmi kò fẹnu kò ọ́ lẹ́nu. Má bínú. Àwọn sprinkles náà dára púpọ̀. Àti nísinsìnyí ó tó àkókò donut. Báwo ni ó ṣe dára tó? Mo fẹ́ láti jẹ gbogbo rẹ̀. Yum, yum, yum! Ó dára, nísinsìnyí àkókò mi ni. Donut mi tóbi púpọ̀. A nílò láti wọ̀n rẹ̀. Mo ti gbà. Ìmọ̀ràn kan wá sí mi, ó má bínú Wednesday. Èmi kò fẹ́ láti dọ̀tí.
All right, all right.
Jẹ́ kí a gé nǹkan kékeré kan kúrò.
Awesome!
Wow! Báwo ni ó ṣe dùn tó? Mo fẹ́ díẹ̀ sí i. Mike, ó nílò láti yára. Àwọn ọmọbìnrin ti rẹ̀wẹ̀sì láti dúró. Ó wọ́n ti lọ tẹ́lẹ̀. Ó dára, jẹ́ kí ó rí bẹ́ẹ̀. Èmi kò nílò ẹnikẹ́ni bí kò ṣe donut mi. Yóò rọ́pò àwọn ọ̀rẹ́ mi àti gbogbo oúnjẹ. Ugh, èmi kò mọ̀ pé èmi ò dé òpin. Oh, donut àyànfẹ́ mi. Oh, Mike parí oúnjẹ rẹ̀ lẹ́yìn àwọn ìpele 100. Ṣé o rántí wá? Ó ti tó 101 ọdún, Mike.
Ó ṣeun fún wíwá pẹ̀lú mi.
Ó tó àkókò fún adùn tuntun. Kí ni àwọn bọ́tìnì wọ̀nyí?
Oh.
Èyí dàbí ohun tí o nífẹ̀ẹ́ sí. Ṣé ó yẹ kí a tẹ̀ lórí rẹ̀? Kí ni lọ? Oh, wọ́n yẹn! Ó jẹ́ chocolate bar kékeré kan. Oh, oúnjẹ kékeré rẹ̀ wá púpọ̀. Jẹ́ kí a gbìyànjú rẹ̀. Ó dùn. Mo nífẹ̀ẹ́ chocolate. Ṣùgbọ́n kò sí nǹkan mìíràn. Kí ni tí mo bá tẹ bọ́tìnì náà lẹ́ẹ̀kan sí? Enid, àkókò mi ní nísinsìnyí títẹ bọ́tìnì náà. Wow! Chocolate ni ṣùgbọ́n ó tóbi dájúdájú. Yíyọ àpótí kúrò. Àti pé mo ní láti gé chocolate sí àwọn ègé kékeré. Lílo ọ̀bẹ mi fún ìyẹn. Ìyẹn dára jùlọ. Ó mọ̀ kíni? Ìmọ̀ràn kan wá sí mi. Mo lè ṣe àpótí òkú kékeré tí èmi yóò jẹ́ láti inú chocolate. Wo bí ó ṣe rẹwà tó. Àti nísinsìnyí, mo fẹ́ láti gbìyànjú rẹ̀. Jẹ́ kí a wò. Oh, wow.
Èyí dùn. Èmi yóò fẹ́ láti ní irú àpótí òkú bẹ́ẹ̀ fún ara mi. Mike, àkókò rẹ̀ ni. Ohunkóhun tí ó bá sọ, Wednesday. Ó dára, èmi kò lè rí nǹkankan. Ṣé nǹkankan fò bọ́ sí ọ̀dọ̀ wa? Ó rárá! Chocolate bar ńlá kan! Ó ti jáde láti ààyè! Àwọn ọmọbìnrin, tọ́jú ara yín! Meteorite náà ń fò láti ojú ọ̀run nísinsìnyí. Ó léwu púpọ̀, gba ara yín là. Àwọn ọmọbìnrin, kí ni ó yẹ kí a ṣe? Ó mọ kí ni? A nílò láti mú àwọn ẹ̀rọ gbígbé ìròyìn jáde kí a sì tọ́ka sí chocolate fò láti yó. Àwọn ẹ̀rọ gbígbé ìròyìn kò jẹ́ nǹkan tí a fi wé apanirun iná mi. Ìyẹn dára jùlọ. Farapamọ́ lábẹ́ àgbòrán. Èyí dára púpọ̀! Òjò chocolate!
Oh.
Wow!